Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Alhamdulilayi.
Àyàn Ànábì wa Muhammadu sallallahu alayhi wa sallam.
Sallallahu alayhi wa sallam.
Ẹ̀yìn tá a sì fa nàbí ọlọ́mọsá mú bá ládàá rẹ̀ mọ́sá mú bá nàbí.
Àmín.
Ọlọ́run wa wọlé bá nàbí ṣètò ọpẹ́ wa tá a dá ọlọ́mọsá gba sáyọ ọpẹ́ fún wa.
Àmín.
Ṣáájú ohunkóhun, ká júbọ̀ Ọlọ́run, ká gbé títóbi fún wọn, ká yin Ọlọ́run lógo bí akí bisimilahi rahman rahim. Shahidallahu annahu la ilaha illa huwa malaikatu wa ulul ilmi qa'iman bil qisti la ilaha illa huwa al-aziz al-hakim fa'alama annahu la ilaha illallah, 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 lahu al-mulku wa lahu al-hamdu yuhyi wa yumiitu wa huwa ala kulli shay'in qadir. Bi bismillahir rahmanir rahim. Ilahana itabsana gayyabatan nakuri inna gayyabatan nakuri lidar jahina bila ilaha illallah. Ilahana atinaka tawhina bila ilaha illallah wa asharat ilayka al-arwahu bit-taqadus bila ilaha illallah. Talibat ar-raqi ila al-maqaid jalal min qurdi al-fasih bila ilaha illallah wa mutarun ar-rashid bila ilaha illallah. Faqad za'inna bi aidika al-matin bila ilaha illallah. Rakadat nufusu lil basahir bila ilaha illallah. Idza ramakatna aw arazat du'ika al-karim bila ilaha illallah. Ya qiyas al-mustaghithina wal-mustajirina wa as'aluka allahumma an la taj'ala liyashina kadda wala lidu'aina radda wala taj'alna lighayrika abadan wala taj'al fi qalbina liswaka wudda fa inna la naqulu laka didda wala sharika wala didda innaka ala kulli shay'in qadir wa bil hijabi al-jadir. Hasbunallahu wa ni'mal wakil wala hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Al-Fatiha. Bismillahir rahmanir rahim. Alhamdulillahi rabbil alamin arrahmanir rahim maliki yawmiddin iyyaka na'budu wa iyyaka nasta'in ihdina siratal mustaqim siratal ladzina an'amta alaihim ghayril maghdubi alaihim waladdallin. Àmín.
Salamu alaikum bàbá wa.
Aleykum salaam.
Alhamdulilayi. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ nípa ìràwọ̀ tí à ń bá bọ̀, a ti sọ nípa ìràwọ̀ kínní, a dẹ̀ ti sọ nípa ìràwọ̀ kejì, ìràwọ̀ ẹlẹ́ẹ̀kẹta ni tèmi tá a fẹ́ ṣe. Bàbá, ẹ jọ̀ọ́, kí lẹ fẹ́ ṣàlàyé fún wa lórí ẹ̀?
A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, a sì kí gbogbo àwọn ọ̀jọ̀gbọ́n ayé ká fatan. Ìràwọ̀ ẹlẹ́ẹ̀kẹta òun ni ìràwọ̀ tá à ń pè ní Jawzal, tí àwọn èèbó ń pè ní Gemini, tí àwọn Yorùbá ń pè ní ìbejì. Ìràwọ̀ yìí, Ọlọ́run ṣàánú wọn púpọ̀. Àwọn la bí ní 21 May to 21 June. Wọ́n jẹ́ ìràwọ̀ kan tí wọ́n fẹ́ràn àánú ṣíṣe púpọ̀. Ọlọ́run sì bùn wọn lóye púpọ̀, wọ́n dẹ̀ mọ ọ̀rọ̀ sọ púpọ̀. Wọ́n jẹ́ ẹni tọ́pọlọ wọn pé, wọ́n sì jẹ́ aláàánú èèyàn tó pọ̀. Ìrìn àjò wọn sì máa sábà pẹ́ púpọ̀ látara pé wọ́n máa ń ní ọ̀tá púpọ̀. Inú ìràwọ̀ tí máa ń ní ọ̀tá ọ̀kan ní Jawzao tá à ń pè ní Gemini. Ṣùgbọ́n wọ́n máa padà di ẹni tí ó ní yọrí sí rere látara ìwà ìhùwàsí wọn. Wọ́n jẹ́ onímọ̀ràn dáadáa fún gbogbo àwọn ọ̀rẹ́ wọn. Wọ́n sì máa nífẹ̀ẹ́ sáwọn èèyàn gan, ṣùgbọ́n pọ̀lọpọ̀ ní ọ̀rẹ́ tí máa dà wọ́n nígbèésí ayé. Bẹ́ẹ̀ ni wọ́n jẹ́ ẹni tí ó bá ń bẹ pẹ̀lú èèyàn tí máa ní àníyàn dáadáa pẹ̀lú èèyàn, tó sì máa ṣe oore pẹ̀lú èèyàn. Yẹ pé kò sí ní tí ń bẹ lọ́wọ́ Jawzao tá à ń pè ní Gemini yìí tí kì í sábà fún èèyàn. Ó kàn jẹ́ pé nǹkan díẹ̀ tí jẹ́ kùdìẹ̀kudiẹ ara rẹ̀ náà ní bínú. Àmọ́ tó bá bínú, ibi tó bá ti bí náà ló ti tán. Tó bá ti bí, tó bá ti tán, yóò tún fi àwàdà gbẹ̀yìn bínú tí yóò tún fi confuse àwọn tó ń torí tẹ̀ wọ́n bínú. So bọ́lọ́run sì dànù ẹ̀bùn Ọlọ́run tọ́lọ́run wá bùn wọn tó ga jù lára wọn ni pé bí wọ́n bá wà ní ọmọ 50 ọdún, Ọlọ́run ó tún wá yí ìrìn àjò wọn padà, wọ́n máa dàbí ọmọ 20 ọdún. Nínú gbogbo ra àwọn nìkan lọ́lọ́run bùn bẹ́ẹ̀, tó jẹ́ pé àwọn èèyàn ó tún máa wò wọ́n pé, ah, ẹni yìí, ah, baby face lónìí, kíní kan lónìí. Wọ́n máa sábà máa sọ bẹ́ẹ̀ pẹ̀lú àwọn Jawza. Wọ́n sì jẹ́ ẹni tí ó fẹ́ràn obìnrin púpọ̀. Ṣùgbọ́n bí wọ́n ṣe fẹ́ràn obìnrin, kì í ṣe pé bẹ́ẹ̀ náà wọ́n ṣe máa fi bẹ́ẹ̀ bá obìnrin ṣàṣepọ̀ wọn, ṣùgbọ́n wọ́n máa fẹ́ràn obìnrin, wọ́n láìkì àwùjọ obìnrin. Obìnrin wọ́n sì máa lórí àwọn ọkọ ńláńlá láwọn èèyàn ńláńlá, wọ́n fẹ́ máa fẹ́ wọn nínú ìgbésí ayé. Ṣùgbọ́n ní táwọn sọ fóbìnrin wọn ni pé kó ṣọ́ra pẹ̀lú ìbínú àti tinú mi ní ṣe, kí ká parí inú rẹ̀ kó má máa ba tòde rẹ̀ jẹ́, torí wọ́n máa sábà bínú gan. Ẹ̀yìn tá a sọ fún wọn nìyẹn. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ wọn tá a tó máa sọ fún wọn nínú ìgbésí ayé ni pé kí wọ́n ṣọ́ra pẹ̀lú ọ̀rọ̀ àṣírí wọn fífi hàn àwọn èèyàn, torí pé kò sẹ́nibọ̀dì tí wọ́n bá rí lẹ́sẹ̀kẹsẹ̀ náà ó ti dọ̀rẹ́ lọ́dọ̀ wọn nù. Ṣùgbọ́n ayé ò sì rí bẹ́ẹ̀ mọ́. Wọ́n máa tètè máa finú hàn yàn, kí wọ́n ṣọ́ra pẹ̀lú rẹ̀. Ní tá a máa sọ fún wọn náà nù.
Ẹ dákun bàbá, ǹjẹ́ àwọn tí a bí nínú oṣù tí a dárúkọ yìí, àwọn ìṣòro kùdìẹ̀kudiẹ tó bá ní, ẹ dákun, ǹjẹ́ tí wọ́n bá mọ, tí wọ́n bá súnmọ́ yín àbí tí wọ́n bá kàn sí yín, wọ́n lè mọ àwọn nǹkan tó lè ṣe tí àwọn ìṣòro yóò fi kúrò nínú ìgbésí ayé wọn?
Bẹ́ẹ̀ ni. Ọ̀pọ̀lọpọ̀ ń bẹ tó jẹ́ nǹkan èèwọ̀ fún Gemini tí ò gbọ́dọ̀ sí.
Allahu Akbar.
Bẹ́ẹ̀ ni, inú rẹ̀ ni kí wọ́n máa mu sìgá. Gemini ò gbọ́dọ̀ máa mu sìgá, nítorí pé a dá wọn látara bí ọkàn.
Papọ̀ mọ́ kúnpá. So tí jẹ́mẹ́ni bá mu sìgá, yóò máa ṣàkóbá ara rẹ̀, àbí mugbó, yóò máa ṣàkóbá ara rẹ̀, àbí mutí, yóò máa ṣàkóbá ara rẹ̀. So ti yé báyẹn. So bí jẹ́mẹ́ni bá dẹ̀ fẹ́ fẹ́ yàwó, kó rí pé òun gbé ìgbésẹ̀ tó clear dáadáa, nítorí pé tí ò bá fẹ́ yàwó ara rẹ̀, ìrìn àjò wọn máa ń lọ gan-an, tó jẹ́ pé wọ́n máa ní dààmú nínú àjò ayé. Ṣùgbọ́n bẹ́ẹ̀ yẹn bá ní ṣòro, nítorí pé àwọn ọjọ́ kan ń bẹ tá a bí àwọn èèyàn tó jẹ́ pé àwọn ọjọ́ yẹn ọjọ́ búburú ni. Ẹlòmíì ìràwọ̀ lérè da, ṣùgbọ́n ọjọ́ tá a bí ọjọ́ tó burú ni. Inú àwọn ọjọ́ yẹn, we have almost 42 days in a year, right from January to December, tó jẹ́ pé láti January títí December na àwọn ọjọ́ yẹn ń bẹ. Inú àwọn ọjọ́ yẹn, tó bá jẹ́ pé yẹn bá fall sí May, yóò máa jẹ́ 8 May inú àwọn ọjọ́ yẹn ni, 17 May inú àwọn ọjọ́ yẹn ni, 30th May inú àwọn ọjọ́ yẹn ni. So ti yé báyẹn, irú àwọn ọjọ́ yẹn téèyàn bá lè fall síbẹ̀, ìrìnàjò rẹ̀ ó máa sánpá. Àfi àwọn ọ̀jọ̀gbọ́n tí wọ́n bá mọ̀ nípa ọjọ́ yẹn ni wọ́n lè ṣe, wọ́n lè gbìyànjú fún tọrọ rẹ̀ fi lè gún.
Allahu Akbar.
Bó ṣe jẹ́ nìyẹn sá.
Ẹ dákun bàbá, ẹnìkan béèrè lọ́wọ́ mi, ó pè mí wá béèrè lọ́wọ́ mi pé ẹ dákun, pé kí n jọ kí n bá bàbá sọ̀rọ̀, kán dákun kán máa pe nọ́mbà wọn, nítorí pé láti kàn sí wọn. Òun máa fẹ́ tọrọ lọ́dọ̀ yín pé ẹ dákun, mo fẹ́ kẹ́ bá mi pe nọ́mbà yín fún àwọn tó ń wò wá nílé, kán fi lè rí láǹfààní àti kàn sí yín láti pè yín, ẹ jọ̀ọ́.
Ńgbà tí ẹ ti wá sọ bẹ́ẹ̀, á pè náà ní àrọ́gbọ́n dá sí 08039655016.
Ẹ dákun, ẹ má bínú, ẹ bá ń pè lẹ́ẹ̀kan sí i.
08039655016.
Ẹ ṣeun bàbá, Ọlọ́run jẹ́ ká rí yín pẹ́.
Allahumma amin.
Nabi sallallahu alaihi wasallam.
Allahumma amin.
A tún máa kàn sí yín.
Ọ̀dà, insha Allah.